Bàbá yèyé wọ́n ní bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ láàrin ìṣẹ́jú bíi 5 ẹ ṣe falyatafaddal mashkura. A tún lọ abẹ́ tẹ́ǹtì pọ̀ bá yá ti dáhùn.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Bí wọ́n ti ń jẹ́
Original, the grand Chief Imam of Ògbómọ̀ṣọ́.
Chief Imam Original one.
Dr.
Yunus.
Yunus Tọ́líà Àyílára.
Tọ́ìlà. Àyílára wa. Ṣéwù. Ṣéwù.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Màtánà àdánwò.
Sàtìyà dákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Aláàfin látòkèdè lẹ̀ ọ̀lẹ́ni wá
Ìwọ lálágbára. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtìyà dákun máa tán tí ìbànújẹ́. Fáyà láàfin lábókèdè lẹ̀. Ọ̀lẹ́ ni wá ìwọ lálágbára.
Àdélé ayé
Làbá sámá níbẹ̀.
Dandan
Ayé la ó fi sí.
Àdélé ayé
Làbá lọ níbẹ̀.
Ó di dandan.
A ó fi sáyé lọ.
Òkúrò wà látòkèdè lẹ̀.
Ó di dandan kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tán dáadáa. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sọ̀yọ́ láàfin lábókèdè lẹ̀. Ọ̀lẹ́ ni wá ìwọ lálágbára.
Bàbá ọmọ fún bàbá yìí, kábíyèsí o, òkè Aláàfin.
Kábíyèsí.
Ìṣẹ́jú 5 náà lè lò mí ìsìn fẹ́ lò jù bẹ́ẹ̀ lọ.
Hayyakumullah.
Orí pé ibi mo jókòó sí pẹ̀ gbogbo àwọn èèyàn wa lọ́yọ̀ọ́. Wọ́n sọ fún mi pé bí n bá dìde bí kí n sálámọ̀ sáwọn lábẹ́ tẹ́ǹtì.
Hayyakumullah.
Mo sì ní program kan láago 4 l'Ógbómọ̀ṣọ́.
Hayyakumullah.
Bàbá wa ikú bàbá yìí mo kí i. Kí n tó padà sọ́dọ̀ bàtó rí báwọn náà mo fẹ́ kí. Mo kí His Excellency the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, tí bàbá wa Deputy Governor tí wọ́n ń ṣojú wọn, bàbá wa Barrister Bayo Lawal, ọlọ́kọ̀ọ́mọṣẹ́ ìdarí ẹgbẹ́ ẹgbẹ́.
Allahumma àmín.
Mo fi kí gbogbo àwọn ìjọba tí wọ́n ń bẹ bí. Mo kí bàbá wa ààrẹ mùsùlùmí. Mo fi yí kí aṣíwájú àti gbogbo àwọn olóyè mùsùlùmí ńláńlá. Mo kí gbogbo ẹ̀yin ààrẹ mùsùlùmí náà mo kí bá ní ìsìn. Ààrẹ mùsùlùmí of Yorùbá land, Edo and Delta.
Delta.
Bàbá wa Dawood Mákànjúọlá Dídàmà, mo kí i. Mo fi kí aṣíwájú gbogbo mùsùlùmí àti gbogbo àwọn mọ̀yàmọ̀yà.
Hayyakumullah.
Mo kí gbogbo ẹ̀yin ọba aládé, mo kí i púpọ̀. Ṣé ẹ rí bàbá wa Aláàfin? Mo dúpẹ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ṣe báwọn bàbá yín ti í ṣe. Wọ́n ní yábìnà lẹ́bí àìkọ̀ọ̀dọ̀ tí dùn ní yá máa rí fún un.
Yabina lẹ́bí kọ̀ọ̀dọ̀ dúníyà máa rí fún
Kàkà nàlẹ́ abínà ìlbìládì abá.
Àbúkà kánà lẹ́bìnà ìbíládì abá.
Nínú tí ó wà lórí ahọ́n wa lẹ̀ Yorùbá, òun ni pé ají ṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan.
Yabina lẹ́bí kọ̀ọ̀dọ̀ dúníyà máa rí fún.
Adé kan tí ó sì sọ pé òun ju adé Aláàfin lọ, àlọ́ ní ọmọ ọpa kì í ṣètàn.
Àbúkà kánà lẹ́bìnà
Nítorí àti dáadáa rẹ̀ nínú ẹni tí wọ́n sọ lẹ́nu pọ̀ pẹ̀lú oyè.
Nọ́mbà mi.
أبوك كان لأبناء البلاد أبا.
Bàbá wa igi ogun wọ́n tún ṣe wá rìn mí tí ìbá Aláàfin sọ̀rọ̀ rí lórí fóònù wọn, ó dẹ̀ bí Aláàfin ẹgbẹ́ bá wọn sọ̀rọ̀. Torí bẹ́ẹ̀, ìwọ tó o ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ gbé bàbá olówó wá sọ́dọ̀ Aláàfin tá a gbé 50 million bá Aláàfin, ìwọ nu
Aláàfin. Ọlọ́run. يا ابن الذي قضت دنيا معارف.
Àṣé ìwọ̀ ni kéèyàn máa yàn ni. Mo wá mọ ọmọ ẹni tó di ìmọ̀mù Ọ̀yọ́ tí wọ́n jẹ́ alájọṣe mi, tí wọ́n jẹ́ ọ̀rẹ́ mi, séèyàn túmọ̀ sí pé mi mo fi wọ́n jẹjẹ bọ́lọ̀ mi.
أبوك كان لأبناء البلاد أبا.
Ẹ mọ tá ìṣe tó dáa jù tẹ́ ẹ fi fi ìtàn tó dáa lélẹ̀ lọ́yọ̀ọ́ ni pé nígbà tí mò ń ka lẹ́tà tẹ́ ẹ fi síta, press statement yín tẹ́ ẹ fi yan ìmáàmù, ẹ kọ síbẹ̀ categorically wípé àwọn screening committee, ẹtún jẹ́ yíwá pé yìí kan kọ́ ẹ láwọn screening committee, iṣẹ́ wọn lè ṣiṣẹ́ lé lórí. Aláàfin ọlọ́jọ́ dáa fún yín o.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìdílé ọ̀tẹ̀ ni pé kálukú tún ti mọ̀ ní ìsìn pé lọ́yọ̀ọ́ Aláàfin o, báàbà yẹn lè mọ́mọ́ àmọ́ yan súra ni.
حياكم الله.
Ẹ má jẹ́ káláàfin nìkan dá ṣe, ẹ bàbá mùsùlùmí náà kan dá sí i, kan dá sí i. Dídá sí tí wọ́n dá sí i ló sọ yín dá lápọ̀lé, ló sọ yín dẹni iyì, ló sọ yín dẹni ẹ̀yẹ, ló sọ yín dàgbéwò, ló sọ yín di gbogbo ẹni tí gbogbo àwọn mùsùlùmí.
يا ابن
Mo nífẹ̀ẹ́ yín pọ̀ gan tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹ̀kú ti wá di sweetheart mi.
أبوك كان لأبناء البلاد أبا.
Aláàfin di sweetheart mi. Àyà bá wá rẹ́rìn pé sọ́ọ̀bù ọkọ mi.
أبوك كان لأبناء البلاد أبا.
Ẹ̀yin ọba yòókù akọ́ṣe Aláàfin bàbá tí ń rí ni wọ́n rí.
يا ابن الذي الدنيا معرفة.
Ọlọ́run ní jẹ́ pàdé fún Ẹ lò tí ó pẹ́.
Àmín, àmín. Àmín.
Ẹ ní wó.
Àmín.
Àjọ yìí ò ní gbóná máa yín.
Àmín.
Àjọ orí yìí ò ní sí.
Àmín.
Ọlọ́wọ́ ò ní yọ yín.
Àmín.
Èèyàn ò ní yọ yín.
Àmín.
Gbogbo ẹni tó bá sọ pé kùbí tá ìgbéga àfàṣí kóòtù Ọlọ́run.
Àmín.
Ayaba, ayaba, mo kí yín pọ̀ gan. Ẹ léde torú. Nítorí pé Ọlọ́run ṣe yín ní ìyá wa tó dáa ni. Wọ́n lè láwọn ọ̀fẹ́ ó di ẹ̀ ń lọ ọkọ mi fẹ́. Bíyàwó bá lòun ọ̀fẹ́, kò sí bá ṣe.
حياكم الله.
Torí bẹ́ẹ̀, mo kí yín ayaba, Ọlọ́run má ṣàbá inú ilé yín ò ní dàrú.
Àmín.
Èmi bẹ́ẹ̀ ká láàfin yín o. Lẹ́yìn Aláàfin tí mo kí ẹjẹ́ rọ́jú ìyá mi Aládùnkẹ́. Alájà wọn sọ́ọ̀sì rọ́dùn. Ẹ ṣeun, ẹ ṣeun, ó yé mi, ó yé yín, ó sì yé mi. Ẹ ṣeun, ẹ ṣeun màmá, ẹ ní ṣubú o.
Àmín.
Ṣe rí bàbá wa láàfin, nínú tí mo rí lára ìyá wa Mọ̀súrà Sùmọ́nù ní ìsìn, mo ti rí i pẹ́ o, ṣùgbọ́n mo wá confirm ẹ̀ lórí ìrìn àjò yìí wípé ní Nàìjíríà, bá a bá fẹ́ yan ìyá àdínní of Nàìjíríà, Alájà Mọ̀súrà lọ́tọ̀ sí ọkọ̀ Nàìjíríà olóòtú Yorùbá láti lọ́wọ́ Yorùbá láti lọ́wọ́ Torí pé wọ́n ṣe tako tako.
حياكم الله. Nàìjíríà ní.
Ẹ̀yin náà ní ṣubú, àárẹ̀ ẹ̀yìn àtàbà mi ò ní dàrú, ó ti tòkò ní bàjẹ́. Lọ́lá aláhàólà.
ولا قوة إلا بالله العلي العظيم.
Mo fẹ́ dá wákà kan bá láàfin. Ṣé bàbá ìmọ̀mọ̀ wọ́n ti ṣe wáàsí fún màámù?
حياكم الله.
Wọ́n ti ṣe wáàsí fún kí n bá wọn sọ̀rọ̀ kí n ṣàdúrà fún ẹ̀hẹ́n. Bàbá wa ìmọ̀ọ́mù nígbà tí ó rẹ yín kàn wáyé, ẹ wá jẹ ìmọ̀ọ́mù láti wá ṣiṣẹ́ Ọlọ́run lè wáàsí tí wọ́n ṣe fún yín yẹn, ọba àlejò ọlá ó jẹ́ wúlò fún yín. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata Kọ́kọ́ sọ fún Aláàfin pé yíyẹ ní yẹyẹ lé
إلا بالله. Ayọ̀ bá kalẹ̀.
Àdàbà.
Àrọ̀bá lọ́rùn.
Lékeleke.
Kì í dọ̀tí ọwọ́ la ọba àtòkè. Ìyẹn yẹyẹ lé ayọ̀ bá kalẹ̀. Rírọ̀ ní ràdàbà àrọ̀bá lọ́rùn. Aṣọ Ìyẹn ní.
Ìwọ tó ń pè wá lára bí ò máa dáadáa.
Ó máa dáadáa
Ẹni tó kọ́ ọba lẹ́kùn àwa ò sí.
Allah.
Ẹni tó mọ ọba lẹ́kùn àwa àfa. Àwa ìbáwa kò sí láyé, àwa là ń kọ́ ọba lẹ́jù.
Allah.
A mọ iyì ọba, a mọ ìtumọ̀ ayé wọn.
Bàbá Aláàfin.
Bàbá Aláàfin ní ẹ̀fọ́ olówó.
Owó.
Gbà owó náà máa yọ mẹ́ o.
Àyàkùnlá.
Aláàfin. A mọ iyì ọba pọ̀ náà.
Àmọ́ púpọ̀.
Ọlọ́run ní kí ẹ ṣubú. Ọlọ́run ní kí ẹ jábọ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ẹ ṣe tí ó pè é.
Àmín.
Á jọ pẹ́ fúnra wa.
Àmín.
Á jọ pẹ́ fúnra wa lóko Ọlọ́run.
Àmín.
Ta ló lélẹ̀? Aláàjì Ajíṣafẹ́.
Allah.
Aláàjì Ajíṣafẹ́. Ẹ olórí ẹbí, ẹ ṣeun. Ọlọ́kọ̀ọ́sẹ̀ bá dúró tì í. Wọlẹ́lẹ́. Arúgbó náà bá wá wákàtí fún bàbá wa ìmọ̀mù.
A tù yín lára.
Bàbá ìmọ̀mù.
Àtù ẹ lára lára o.
Ẹ lọ́rùn.
Lọ́rùn.
Àtú ẹ lára.
Lára.
Àrọ̀ ẹ lọ́rùn.
Lọ́rùn.
Tí ojú yèyí.
Àtù ẹ lára. Àmín. Àtù ẹ lára.
Mùsùlùmí ọ̀rọ̀.
Ẹ lọ́rùn.
₦50,000.
Àtù ẹ lára. Àsìkò tí ó jóyè yìí, á tù ẹ́ lára.
Torí Ògbómọ̀ṣọ́ táwa ti wá, bàbá wa ìmáàmù wa lọ.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹta.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹrin.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjàrún.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹfà.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹjẹ.
Ó tún wà lára.
Èmi fúnra mi ìmáàmù ẹlẹ́kẹ̀ẹ́tàlá.
Ó tún yìí lára. Àsìkò tí ó yẹ yìí, á tún wà lára.
Tó lọ jókòó, ìmáàmù Ọ̀yọ́, èèyàn máa ń mọ oore ní o. Ṣé ẹ rí gbogbo àwọn tó lọ ń lò sábàbí fún yín tẹ́ ẹ fi dá àyè yìí? Ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn láìlákàsí máa ṣe dáadáa fún wa. Ìkan gbòógì lálàáfíà o.
Láàfin.
Ẹ máa dúpẹ́ kẹ́ ẹ mọ́re. Alájà Màsúrẹ́ Sùmánù ló, ẹ máa dúpẹ́ kẹ́ ẹ mọ́re. Gbogbo àwọn Ọ̀yọ́, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ wọn kẹ́ ẹ mọ́re. Kí lẹ́ fi mọ́re? Ẹ máa bàbá wa jẹ́ ogún.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn kẹ́ ẹ mọ́re. Ẹ wò l'Ógbómọ̀ṣọ́, gbogbo bí lèmi ti máa pariwo Èjìdé káàkiri. Aláàjì Èjìdé, Alkhalifa Mansur Abdulhamid.
Èjìdé.
Ayọ̀adé Mọ̀túnráyọ̀ Èjìdé. Kí ló dé tí mò ń fi pariwo ẹ̀ káàkiri? Ẹ̀yin náà máa bá gbá bọ́ọ̀lù l'Ógbómọ̀ṣọ́.
Allah.
Àwọn àsìkò kan wà, gbogbo pléyà tó fíìdì.
Allah.
11 players tá a kọ́ lọ. Gbogbo pátápátá àrí pléyà kankan máa ń Èjìdé nìkan fíìdì.
Allah.
Èjìdé wá ń defend. Òun ni goalkeeper. Òun ni midfielder. Òun ni striker. Aláàfin. Lo and behold, ẹnìkan kò sì score.
Allah.
Èjìdé nìkan wá ń dá score. Nígbà tó wá rí méjìdé wí ni òun nìkan. Àwọn mìíràn wá ń wọlé padà Ẹjọ́ ẹ wọ́n jà díjìdé nìkan dá.
Àwa ní striker.
Torí bẹ́ẹ̀, ariwo tí mò ń pa lórí ọ̀rọ̀ Èjìdé ń tọ́fà nù. Ẹ̀yin náà wà á mọ́ọ́rẹ́ Èjìdé, Ọlọ́run ò ní kí ẹ ṣubú.
Àmín.
Ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Wàlá láhàólà.
Wàlá quwwata.
Ní ìsìn báyìí
Ó ti jẹ́ subhana rabbika.
Ní ìsìn báyìí, ẹjẹ́ ṣe kábíyèsí fún bàbá wa Aláàfin o.
Kábíyèsí kú bàbá yìí.
Èyí tí mo fẹ́ sọ fún gbogbo ayé
Kátẹ́tí.
òní pé bàbá wa, tẹ́ ẹ bá bí wá pé kí ni bàbá wa Aláàfin ń ṣe, Wọ́n ń gbọ́ tàwọn ọmọ kéékèèké náà dáadáa.
Kábíyèsí. Àdúpẹ́.